Rántí ulé, mo ṣeré yìí àjèrè, mo rántí ulé lùgbìmọ̀dé gbági mọ́ yàlẹ́ Ìbàdàn, mo rántí ulé òye. Ẹja ló ní bó àbẹ̀kẹ́ jíjí mojí lóde tòní ní afẹ́fẹ́ òun àti ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń bá dé. Wọ́n bá ní ẹja ló ní bó àbẹ̀kẹ́, wọ́n rán òun rẹ̀ níṣẹ́. Ń bá ní ọ̀dà ọ̀gángan ọ̀nà lálákè sọ, ìbò gangan lẹ fẹ́ rán mi. Wọ́n bá ní wọ́n rán ọ lọ ilé Akin. Akin níbi wọ́n ti ń jẹ́ akínkanjú tí wọ́n ń jó ní ìgboyà. Akin tí kì í jẹ fọ̀tún ni wọ́n. Wọ́n wá ní igbó tí màá kàn kí n tó dénú ìlú òun. Wọ́n ní ibẹ̀ ni wọ́n ń pè ní igbó àjẹ́. Mo ló dáa. Mo ní ẹ tún ṣàpèjúwe. Ìyẹn lọmọ àdàbàlù kò sì kọba lórí igi lọ́jà odò kan mú gbogbo ọdẹ jọ. Ìyẹn lọmọ ọlọ́jà méjì kẹ́ńdán lọ́rì jọ. Òmìnira mọ́kànṣẹ́ àná mòrì ọ̀ráyè. Ìyẹn lọmọ ògbòròdó mọ̀jà àjùlé àkún ọmọ orò. Ẹ̀yìn ìyẹn lọmọ amúlékété múlékété àlejò kè mójú àbórí rẹ̀ sí mi à. Mo rántí ulé, mo ṣeré yìí àjèrè, mo rántí ulé lùgbìmọ̀dé gbági mọ́ yàlẹ́ Ìbàdàn, mo rántí ulé òwe. Mi ò ṣe Èkìtì kẹsẹ́ni sínú yóò kẹsẹ́ni sọlá ní ilé àbá gangan kò bí mi lọ́mọ kan tí mo rí mi sọlẹ̀ ní ìké sí i níbi kì í ké tí ọmọ ti já kíkanjú. Tẹ́ ẹ bá wo gbogbo ọmọ ìṣẹ̀ dáadáa, ẹ rí wípé akin àrìṣojo náà ni wá lótìtọ́, torí ipò ọlọ́lá, ipò ọlọ́ba, ipò akínkanjú, ipò ẹni iyì, ẹni ẹ̀yẹ la mọ́ ń dìmú nínú àwùjọ. Tẹ́ ẹ bá wo gbogbo ọmọ ìlú òun. Olóríire lì kété a ó wà rètè. Ìpínlẹ̀ Èkìtì kété la dá ìlú yìí sí, níbi tẹ́ni tí ń bọ̀ láti ìlú Benin, láti ìlú Ilé Ifẹ̀, láti Ìjẹ̀bú, tá a ti dà gìrìgìrì ẹsẹ̀ wá tá a fi bẹ̀ ṣe ìtẹ̀dó. Ìlú yìí ń dàgbà, ó ń ga sí, àwọn ọmọ inú rẹ̀ sì ń ṣe rere. Ṣé màá wá porí ajá ìlú yìí tí mi wá ní pé orí ìsasùn tá a fi sè é ni? Ìdí rèé tí mo ṣe súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí àrọ́bà fi ń lọ bá pa ò Àrìnjalè ọ́fíìsì Èkìtì Kingdom. Torí láyé Gbadẹ́rìn mo ríre, láyé Akínláńró mo ríre o, láyé Àwẹ́lóyè tù tó jọba lọ́wọ́lọ́wọ́, ìrédé gbẹdẹmukẹ, ìrédì méjì, ó di mẹ́ta, ó wá pọ̀ yanturu. Bẹ́ẹ̀ ni, torí sẹ́ni á máa bẹ lórí àpèrè bàbá tirẹ̀ fún odidi ọdún 25 tílùú fi ń tùbà, tó ṣe ń tùṣẹ, tó ń lọ síwájú, tí gbogbo ọmọ ìlú òun.